Hello, mo kí wa, mo kí wa ó, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ̀yin tèmi nílùú Nàìjíríà, ẹ̀yin ni mo fẹ́ kí ẹ rí lè listen sí fídíò yìí dáadáa. Ẹ̀yin tí tèmi tẹ́dẹ̀ wà ní UK, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá mọ̀ wípé òtítọ́ nìkan tí mò ń sọ, ẹ má gbàgbé láti bá mi fi sí comment, kẹ́ fi ṣe comment sí abẹ́ fídíò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kí tó wá sọ̀rọ̀ lé lórí, ẹ jẹ́ kí n play kí gbogbo wa ká jọ gbọ́.
Hello guys, new update. Nigerians are the problems of Nigerians. Nigeria have been put in the red list by the UK government. What this means is that companies can no longer sponsor Nigerians from Nigeria down to the UK. They can no longer give them certificate of sponsorship because we have been put in the red list. Why would they do ourselves like this? Sponsorship is supposed to be free. Companies give it free, but Nigerians go ahead and start selling this for millions. They will come for me now because they know I'm exposing their secrets. And now, because of this, Nigeria have been put in the red list by the UK government.
Ah.
So please do not let anybody deceive you that they will get you sponsorship, they will give you a job, you should pay some money. Nigeria is on the red list. Go to government.
Ẹ̀yin èèyàn mi, àwọn tèmi ní UK, àwọn ni wọ́n pè mí tán ní kí n pariwo yìí síta o. Kó o tó kúrò ní Nàìjíríà, kó o tó bọ́ sọ́wọ́, kó o tó lọ ta property ẹ̀, kó o tó ta ilé, kó o tó ta ọ̀nà, tó o bá tiẹ̀ wá ta, kó o invest ẹ̀ pẹ̀lú business ní Nàìjíríà. Má sọ wípé o fi sáré lọ sí UK o. Wọ́n ní ní UK government gangan, wọ́n ti fi orúkọ Nàìjíríà sí red list. Lára àwọn tó gbọjọ wà ní UK tí wọ́n jọ go through this situation, àwọn ni wọ́n fún mi ní message yìí. Ní UK government, wọ́n ti fi Nàìjíríà sí red list. Kò sí anybody tó máa sponsor ẹ̀ mọ́ nísìnyí. Ńṣe ni wọ́n ń tà ní owó gọbọi ní UK ń bẹ̀. Wọ́n ní àwọn other country, ọ̀fẹ́ lófò náà ni wọ́n fún yàn, ṣùgbọ́n ìgbà tí Nàìjíríà máa bẹ̀rẹ̀ tiwọn, tán bá ti ní company bẹ́ẹ̀ yẹn láti lè invite ẹ wá láti Nàìjíríà pé tó bá dé o, wàá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ni wọ́n máa ó ní àwọn form tó máa fi, ó ní lẹ́tà tó máa send ẹ tó máa mú lọ sí embassy, àwọn náà process ìtọ́dọ̀ wọn bẹ̀ yẹn. But nísìnyí, wọ́n ní tí ẹ bá mọ iye tí wọ́n ń tà, tí àwọn Nigerians in UK tí wọ́n ń ta àwọn kinní yẹn, ó ti ní agbára. Ẹ̀yìn ìgbà yẹn, tó bá wá dé UK tán, tó o bá gba student visa, ọ̀ràn dé o, wàhálà, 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 ìyàpò ìṣẹ̀lẹ̀, wàhálà ní. Tí o bá parí education ẹ̀, àsìkò parí studies ẹ̀ dẹ́, tó bá ṣe yẹn tán, kó o pass dáadáa, ìgbà yẹn ló máa tó lè apply fún working permit ní UK. Kó o tó di wípé o lọ kó owó, property, ilé, gbogbo nǹkan tó ní, tó ta ilé, tó ta ọ̀nà, wípé tó bá ti débẹ̀ kò sí wàhálà, wàá ríṣẹ́, everything ó wà easy. Irọ́ ni o, irọ́ ni o. Béèrè lọ́wọ́ àwọn àìmọye ọmọ Nàìjíríà tó wà ní UK tó jẹ́ pé gbẹ títì náà sùn o. Àìmọye tó wà ní UK. Ó ṣe UK nìkan, gbogbo orílẹ̀-èdè ní orílẹ̀-èdè àgbáláyé, nǹkan ti change gan. Bó jẹ́ ti Canada, àwọn ti Canada wọ́n hálà. Mo ṣì ń bọ̀ lórí Canada bọ̀, kò ń ṣe lórí show yìí. Ẹ jẹ́ ká sọ lórí fídíò yìí, sorry, ẹ jẹ́ ká sọ ti UK nìkan. Bó jẹ́ ti Germany, gbogbo wa la mọ̀ pé àti rí visa Germany gbà is as difficult as anything. Tó o bá dẹ̀ ti gba visa yẹn náà, tó o bá débí, you are starting from the beginning, from the scratch. Kó o wá mọ nǹkan tó kò sí kó o tó máa bọ̀ ní Germany. Wọn kì í ṣe wọn fẹ́ èbó ń bí yìí o, èbó ṣe sọ bí yìí o, wàhálà ti wà gan ni o. Wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, wàá lọ kọ́ Dutch ni. Kó o tí máa many years tí yẹn máa take ẹ, wàá máa hustle fún ìwé. Láìsí ìwé, ọmọ àti gbé ìlú yìí is as difficult as anything. Then UK náà tán ti ń fẹ́ èbó, tó ti dàbí second home fún àwa ọmọ Nàìjíríà, àgàgà Yorùbá, ébà, ó ti yíwọ́ o. Àwọn Nigerians tó wà ń bẹ̀, wọ́n ti yí pé for everybody o. Ó ti dojúrú. Kó o má lọ ta property ẹ̀ bí yóò sì níṣẹ́ gidi kan tó sì ń mú salary tó wà òkè fún ìwọ ìyàwó àtọkọ ẹ tẹ̀sí ń live averagely ní Nàìjíríà, ó jẹ́ rọra máa manage. Ṣé orí lóyìnbó ẹ̀ tó ló fẹ́ ta igbá, tó fẹ́ ta wò, gbogbo owó ẹ̀, retirement ẹ̀, everything àti property, kí ìwọ àtọkọ àbọ́kọ àti ìyàwó kẹ́kọ́ mọ́ kẹ́ ẹ máa bọ̀, ẹ máa sunkún last ni o, ẹ máa sunkún o.
Ẹ máa sunkún gan ni o, torí James kọ́kọ́ sọ fún ẹ, kò sí family, ọ̀rọ̀ family ò sí l'abroad o. Wípé ẹ máa wá dé sọ́dọ̀ family kan, ẹ wá jókòó, ẹ jẹ tàárọ̀, ọ̀sán, alẹ́, ẹ wẹ̀ omi, a drop of hot water lásán, omi ni, owó ni. So kó tó kúrò, kó ọkọ àti ìyàwó, kẹ́ tó kó àwọn ọmọ, kẹ́ tó wá wà stranded sílùú òyìnbó, kójú yín máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, kẹ́ wá máa sunkún. Ṣe mọ̀ wípé ìgbà yẹn ilé ò ní ṣe padà sí mọ́? Ẹ rò ó lẹ́ẹ̀mejì, nǹkan ti dàrú gan-an ni. Àti wípé àwa Nigerians, gbogbo ibikíbi tá a bá dé, tó bá ń ṣe kinní yẹn ká tó débẹ̀, tó ń wà successful, tí Nigerians bá ti bá wọn lọ́wọ́ sí báyìí, àfi tí gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn bá padà mọ̀ tí wọ́n dẹ̀ da gbogbo kinní yẹn rú, ìyẹ́ ẹ̀ ní everybody ń jẹ́ sìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí UK tí wọ́n parọ́ fún yín Nàìjíríà pé visa, iṣẹ́ wà ń bẹ̀ fún yín, kinní kan, ibi tẹ́ máa gbé, igbá kan, àwo kan, wọ́n ń jánu fún yín ni o, pé àwọn tó wà ní UK, wá telephone number èèyàn kó pè kó tó kó owó lẹ̀ kó tó gba visa, kó má jẹ́ pé ní UK tó bá máa dé airport, bí Heathrow ni, tó bá máa dé bẹ́ẹ̀, wàá dá nọ́mbà, wàá fẹ́ dá ìlè pa. Ask, wàá pe nọ́mbà, answering machine ló máa máa gbé. Àgàgà tí wọ́n bá wá gbà ẹ́ sílé, tó bá lọ believe kan tó rí lórí social media àbí tó ń gbọ́, ọmọ, one chance ló wọ̀, bàbá ńlá one chance. Má try ẹ̀ o. Ó jẹ́ jókòó lé owó tó máa ná fún ticket àti visa, ó jẹ́ fi invest sí business. Tó o bá ti invest sí business, kó tó lè máa sọ pé o fẹ́ yọ owó lára ẹ̀ láti fi ra igbá, láti fi ra àwo, o fẹ́ ra aṣọ ẹbí, o fẹ́ ṣe kinní kan, tí ẹ̀ sì dúró kó ṣe business yẹn turn over like one year, 2 years, 3 years, ẹ̀ wá ti máa lè rí gain kankan díẹ̀díẹ̀ tí wọ́n náà lè ná. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé bó ṣe dá business yẹn kalẹ̀ àtowó gain tó rí ń bẹ̀ yẹn, kò sí turn over ń bẹ̀, tó yẹ pé iná ló ti máa mú aṣọ àti gèlè ẹbí ọmọ ṣọ́ọ̀pù ẹ̀, ó máa ti last ni. Má wàá rò wípé ìwọ gan bí èèyàn kan ṣe é, ìwọ gangan ni. Tó bá wá sọ wípé dandandan ó ṣì ń ní life díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ tó wà manageable, tó wá ní dandandan ìlú òyìnbó yẹn òun ló fẹ́ wá, wọn kì í ṣọ̀lẹ nílùú òyìnbó, àbí wọn ò tí ì gbọ́? Wọn kì í jí ìlú òyìnbó kan jókòó kan máa sùn. Ọpọlọ ẹ̀ á máa jà ní, gbogbo ara ẹ̀ á máa ṣiṣẹ́ papọ̀ at the same time lórí èlò peanut. Báwo la ṣe ń ṣe? Ọlọ́run nìkan náà ló mọ̀ o. Tá a bá wá fi owó ránṣẹ́ sí Nàìjíríà, kò mà mí ìpówó yẹn má pọ̀ lọ́wọ́ wa. Ọlọ́run mà ló ń gbàkóso. Think ẹ̀ kó o tó ṣe o. Ẹ̀yin tèmi ní UK, bóyá Canada lẹ́wà, èmi ò mọ ti US o. Ẹ̀yin ti US, ẹ jọ̀ọ́, ẹ bá mi drop ti tọ̀dọ̀ yín. Ṣé bó ṣe easy náà lọ́dọ̀ ti yín nìyẹn? Torí àwọn ti UK ti fohùn ránṣẹ́ sìn, kò sí pé bóyá anything o, you are on your own. Tó èmi ti sọ tèmi o. Bá mi drop báwo ló ṣe lọ ní country tọ̀dọ̀ ti tiẹ̀. Màámi, daddy mi, uncle mi, aunty mi, sister mi, brother mi, báwo ni country tí ẹ̀yin ń gbé? Báwo ni system tọ̀dọ̀ wọn ṣe rí? Ní ti Germany, you are starting from the scratch ni, kò dẹ̀ sí anybody tó rí ẹ. Ọ̀yọ́ everybody wá wà on your own ní Germany. Ṣé o gbọ́ Dutch? O gbọ́ Dutch, wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Dutch, wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life at the beginning ni. Mo sọ tèmi o, ire o.